الرجيم. بسم الله الرحمن الرحيم.
Allah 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 Rabbuna Allah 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 Hasbuna.
الله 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 ربنا الله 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 حسبنا.
Allah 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 Rabbuna Allah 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 Hasbuna.
الله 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 ربنا الله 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 حسبنا.
Anta ya Allah Rabbal alamin.
ربي الأعلى وحسن كل حين كل ما قد أحسنوا تربيتي بل سعوا في جوي الكنز السمين بل سعوا في جوي الكنز السمين شيخ الهدى عبد الغني مرشد الهادي إلى النور المبين والكتوي الشيخ مشهور الذي يكشف الآداب بالعزم المكين يكشف الآداب بالعزم المكين وأبي شيخ النور حسن ثم أمي حملتني بالحنين فجزاه ربه خير الجزاء لا يضيع الله أجر المحسنين لا يضيع الله أجر
منهم المحسنين.
لا طويلا في الأرض ربي وبكى أم نور الدين بن أسد الحميد صل يا ربي على أحمد ما صلي والتابعين الراشدين صلي والتابعين الراشدين.
ربنا
فاغفر لهم وارحمهم
واعف عنهم وارض
عنهم أجمعين.
واعف عنهم وارض عنهم أجمعين.
الله عفو عنهم وارض عنهم أجمعين.
واعف عنهم
وارض عنهم أجمعين. عفو عنهم وارض عنهم أجمعين.
Ọlọ́run máa ṣe àgbọ́pẹ́ wa.
Àmín.
Ọlọ́run gbogbo ẹ̀yìn wa.
Àmín.
Àtàtàrà ọpẹ́ wa tọrọ àlékún kẹ́ Ọlọ́run àti gẹ́rẹ̀ fánàbùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kẹ́ Ọlọ́run ọlọ́run kó bá nàbì.
Àmín.
Kẹ́ kó máa mọ olórí ànábì nìkan, kó máa bá àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àwọn tí wọ́n ń bẹ láyé, bá ṣàlékún kẹta yé fún wọn.
Àmín. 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 Àmín.
Àwọn bí ẹnì kọ̀ọ̀kan tí wọ́n ti lọ, bá kẹwọn kẹta kìyàmà.
Àmín.
Àwọn tí wọ́n ń bẹ láyé, bá kẹwọn kẹta yé.
Àmín.
La hawla wala quwwata illa
Illa billahi al-ali al-azim.
Èyí tí ó máa jẹ́ ìbára ẹni sọ̀rọ̀ wa ní ọ̀sán yìí, ó náà ní àlìyàkínù billahi, ìní máa mà dájú sọ́lọ́hun, kí ọmọ Ọlọ́run ní bó ti yẹ kí ó mọ̀, kí ọmọ Ọlọ́run bó ti yẹ kó mọ̀, kí ó sìn bó ti yẹ kó sìn, kó nífọ̀kànbalẹ̀ lórí ẹ̀ ìpè bọ́lọ́run tí ń ṣe kí ni bí tí jẹ́rìí alìyàkínú billahi. Afáà kan sọ nínú ọ̀rọ̀ tí ẹ̀ wípé ra'aytu rabbi bi'ayni qalbi faqultu la shakka anta anta.
رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت أنت، فقلت لا شك أنت أنت.
Ra'aytu rabbi bi'ayni qalbi, Ra'aytu rabbi bi'ayni qalbi faqultu la shakka anta anta.
رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت أنت. رأيت ربي بعين قلبي فقلت لا شك أنت أنت.
Nígbà tó wọn náà rọ́lọ́run tó dá Ọlọ́run mọ̀ tán ló ní mo mọ̀ ọ́ Ọlọ́run. Ó wá ló ń lo rúwìyà pé mo rọ́lọ́run, àmọ́ ó túlẹ̀ pé bi'ayni qalbi. Wọ́n ní mo rọ́lọ́run, mo mọ Ọlọ́run ọba mi bó ti yẹ kí n mọ̀. Ra'aytu rabbi
بعين قلبي أنت أنت.
faqultu la shakka
فقلت لا شك أنت أنت.
Mo mọ Ọlọ́run ọba mi, mo rí i bi'ayni qalbi, pẹ̀lú ojú ọkàn mi. Ojú ọkàn náà ló lágbára ju ojú lásán yìí lọ. Ọlọ́run ti dá méjèèjì tí táwọn wòye oníṣẹ́ tó fẹ́ ṣe, èyí tó jẹ́ tinú oníṣẹ́ tó fẹ́ ṣe, ọkàn wa lọ̀gá gbogbo tí ń jẹ́ ìríran jẹ́ ráìsì.
وقلت لا شك أنت أنت. فقلت لا شك أنت أنت.
Qultu la shakka anta, mo wá ní kò sẹ́lómi lẹ́yìn Ọlọ́run, ìwọ náà lọ́lọ́run.
الله.
Kò sẹ́lómi iwájú, kò sẹ́lómi lẹ́yìn, kò sọ́ba kan lókè kan tá a máa jọ́sìn fún, kò sọ́ba kan nísàlẹ̀, kò sí láàrin méjèèjì tó kọjá àwọn Ọlọ́run ọba. Allahu la ilaha, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
لا تأخذه سنة ولا نوم.
Lahu ma fi samawati wa ma fil ardi.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Wasi'a kursiyyuhu
السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ọba tí mo ní mo dámọ̀ yẹn, wọn náà ní Allah. Wọn náà ló ní ó kọ tẹ́nìkan ò lè bá jẹ́. Bí wọn bá sọ ọmọ ní Allah láàárọ̀ kó tó tọ̀sán yóò jókòó.
الله لا إله إلا هو الحي القيوم.
Wọn náà bá sì fẹ́ bẹ́ẹ̀ ọba
لا تأخذه سنة ولا نوم.
Ẹfẹ́ dọ́lọ́ wò.
له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Wasi'a kursiyyuhu
السماوات والأرض ولا يؤوده
ولا ya'uduhu
حفظهما وهو العلي العظيم.
Ó ní Allahu ọba tá a ní ká máa jọ́sìn fún ìta ní ká mọ̀ bó ti yẹ ká mọ̀ yìí o.
لا إله إلا هو الحي القيوم.
Ọba ni ọba tó lẹ́sí pé la ilaha illahu, kò sí ẹlòmíì mọ́ lẹ́yìn Ọlọ́run. Al-Hayyu, ọba alààyè ni ẹ̀.
القيوم.
Al-Qayyumu, ọba tó dáwà tí ò ní bùkátà sọ́dọ̀ ẹnìkan, àwa la máa wá bùkátà sọ́dọ̀ ara wa, á tún wá bùkátà dọ́dọ̀ Ọlọ́run ọba.
لا تأخذه
La ta'khudhuhu
سنة ولا نوم.
Ọba tàwí la ta'khudhuhu sinatun wala nawm, sinatun ògbé, la ta'khudhuhu kò mú rí, Ọlọ́run tó ń gbé rí gbélé ń ta sí wípé yóò wá lóun fẹ́ sùn, ìwọ máa ń tògbé, wọ́n sì máa sùn. Àwọn Ọlọ́run ọba tàwí la ta'khudhuhu sinatun Ọlọ́run ọba la ta'khudhuhu sinatun wala nawmun, sínátù ògbé òmọ Ọlọ́run rí, ògbé náà ń pè sínà.
ولا نوم.
Sánátù ní ọdún.
Súnnàtù ní ìlànà tó yẹ sìn
تأخذه سنة ولا نوم.
Ọlọ́run ta ní ká mọ̀ lámọ̀ dájú yìí, la ta'khudhuhu sinatun wala nawm, ògbé òṣèṣì gbé Ọlọ́run ọba lọ rí bẹ́ẹ̀lì tàṣí wípé yóò wà sùn.
له ما في السماوات وما في الأرض.
Lahu ma fi samawati wa ma fil ardi, òun ló ní gbogbo tí ń bẹ sánmà méjèèje, wal ardi, àti tí ń bẹ nílẹ̀. Ma fi samawati, gbogbo tí ń bẹ sánmà àti tí ń bẹ ní ẹ̀rọ ọba lónìí ọ́.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Ẹ sọ fún mi, ta ló ń tọ̀hún tó já sí pé yóò wá lóun fẹ́ ṣípẹ̀ àbí tá a gba pẹ́rẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, ta lè tó lágbára kan?
إلا بإذنه.
Ẹ lè ṣe nǹkan kan kí nǹkan ẹ gba ṣíṣe lọ́dọ̀ Ọlọ́run àfi tọ́lọ́run ọba tó bá yọ̀ǹda sí gbogbo ohun tó o bá fẹ́ ṣe tó bá gba ṣíṣe lọ́ọ́ lè mọ̀ pé kì í ṣagbára rẹ̀, agbára Ọlọ́run. Á ta aṣọ tá a máa ń wọ̀ yìí, bó ti rọrùn tó yìí pé aṣọ mi ní kí n dẹ̀ mú kí n ṣe kí ni o, kí n wọ̀. Ẹlẹ́mìí náà fẹ́ aṣọ náà lòun náà mú, ó fẹ́ gbé kó fi sọ́run báyìí, kí ni ẹni má gbé mi, má gbé mi. Bí bàtà ti rọrùn tó láti wọ̀ kíkà kan kẹsẹ̀ bọ́ yìí, ẹlẹ́mìí náà kó bàtà tiẹ̀ náà lẹ̀, kò lè wọ̀ kẹsẹ̀ bọ́.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Kò sí tí ẹ fẹ́ ṣe tí ó gbà ṣíṣe bí ibà ṣe mo fẹ́ ṣe Ọlọ́run ọba, ìyọ̀ǹda Ọlọ́run ọba ní bá bẹ́ ń bì gan ní fi ń gbà ṣíṣe, ìwọ kọ́ ló ṣe.
يعلم ما بين أيديهم وما خلفهم.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Ìta ń ṣe lọ́wọ́ Ọlọ́run ọba mọ̀, ìta ti ṣe ṣáájú ó mọ̀, ìta padà ṣe Ọlọ́run ọba mọ̀. Ọlọ́run mọ wájú, ó mẹ́yìn, ó mọ̀ tó mú sí, ó mọ̀kè, ó mọ́lẹ̀.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Nínú gbọ́lọ́run tí máa wá ṣe, èèyàn ò lè mọ̀. Mo mọ Ọlọ́run, kò tí ì ju ààrẹ ẹ̀fọn tó ní.
Àtúmọ̀ dáadáa sí.
Tó wá tún fẹ́ kó mọ̀ òun, yóò tún fáwọn kankan kan. Ọlọ́run ó máa sọ fún Ọlọ́run, àwọn míì tọ́rọ̀ ò bá yọ̀ǹda Ọlọ́run àjọsọ báyìí o. Àbí yóò wá ní wáyé mi bọ́lọ́run àti ẹ ti jọ gbàdéhùn pé ọ̀sán Ọlọ́run di fámílì ẹ̀ pé wáyé mi ẹ wáyé you tó kọ́, ó mọ̀ pé wọn náà ló lẹ́tọ̀ọ́ sí náà. Presentation ló present ẹ̀ fún ẹni. Wàlá yuhituna bi shay'in
من علمه إلا بما شاء.
Èyí tó bá mọ̀ ẹgbẹ́jà yìí mọ̀ nǹkan, kí ló mọ̀? Èmi á mo mọ ìyá láyà oògùn yẹn náà ó wà fẹ́ lò fún ẹ, irú ààrẹ náà ló fẹ́ lò fún ẹ, kọ́kọ́ fìyẹn lẹ̀, wọ́n ló fẹ́ lò fún ẹ, ó sì lọ títí kò sì ní dáhùn.
Dáhùn. La ilaha illallah.
Yóò wá já sí pé tó ti lò fáì mọ iye àwọn èèyàn tó ṣe kí tó dáhùn, ìwọ wàá fẹ́ lò fún ẹ bẹ́ẹ̀ after five àbí paracetamol bó ti wúlò tóun, àbáwọn ògùn tá a máa ń lò pé lágbájá ẹ lò, tó bá ti lò lẹ́ẹ̀kan náà yóò lọ, ó dẹ̀ lo títí Ọlọ́run kó lo 100 year ò ní gbádùn.
Dáhùn. Dáhùn. La ilaha illallah.
Wala yuhituna bi shay'in
من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض.
Ọlọ́run ta lè kí lẹ́yìn fi mí pè náà? Kùrùsí yóò aga ẹ̀mí Ọlọ́run ọba ojú sọ́mọ́ àti rẹ̀ lọ. Ṣebí bí yàn bá ti tó làgà ẹ̀ tí máa tó.
La ilaha illallah.
Ọ̀gbọ́n, bí yàn bá ti tó làgà ẹ̀ tí ṣe kí ni?
Ní máa ń tó.
Ẹ̀yin náà mọ ẹ kọ́kọ́ fi títóbi àga lẹ̀ náà. Àwọn àga kan ń bẹ tó máa ní 5 million ní mọ̀ká àga lásán. Dédé tó ń fi ń jókòó ojú ní 25 lọ. Kò wá jó mọ̀ pé àwọn àga 10 million ṣe kí ni?
Ó wà.
Ọ̀bẹ.
Ìgbà kò jáde.
Bẹ́ẹ̀ ni kò jó mọ̀.
وسع كرسيه السماوات والأرض.
Bórí bá ti tó ní máa ṣe fọ́ olórí.
Lórí.
Bí èèyàn bá ti tó làgẹ́ ó tó.
Kai.
Ọlọ́run alága tòun ẹ̀yàwó ẹ̀ pé tóun bá fẹ́ jókòó, kákóun bá fẹ́ jókòó, àga tóun fi jókòó ojú sọ́mọ̀ àtilẹ̀ lọ. Ó yẹ kẹ́ ti mọ̀ pé títóbi ẹ̀yẹn ò lè rí wẹ̀ níbì kan.
La ilaha illallah.
Wọ́n sí à
كرسيه السماوات والأرض.
Tí wọ́n lọ́wọ́ ìlú eléyìí rí o, ọ̀dọ́ náà nìyẹn ń bẹ. Wàlá wàlá ya'uduhu
يؤوده ولا يؤوده حفظهما العلي العظيم.
wa huwa Ọlọ́run ní bó ti wá fẹ̀ tó gbà mí, ó máa ń ní nǹkan tágbára rẹ̀ ò ní kà. Híhù mọ́ kí wá sọ́mà tilẹ̀. Àbága mi tí n bá gbé sí kápẹ́ mo fẹ́ jòkó náà, ẹ kò lè kà mí láyà. Ìwọ tó ọ́fíìsì mẹ́rin ló jí mi tó gba mẹ́nẹ́jà rẹpẹtẹ síbẹ̀ tí sítáàfù rẹ̀ pọ̀, ó lè dá gbogbo ẹ̀ ṣe, wàá tó gba gate man.
Lápèjúwe, ẹ̀wọ́ sùn ní our banks. Lápèjúwe, ẹ̀wọ̀ báńkì, kámú Zenith Bank for instance nsìn, kámú ẹ̀wọ̀ branches tó ṣe kí ni tí wọ́n ní. Ẹ wá wo iye tí ó máa jẹ́ manager ní branch kọ̀ọ̀kan, ẹ wá wo àwọn marketers tó ṣe kí ni tó máa wà ń bẹ̀, ẹ̀wọ̀n tó wà lórí gántà, ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ẹ máa wo gbogbo ẹ lọ, nítorí pé ẹ máa bá mi bójú tó.
Èyí máa wà wà العلي العظيم.
Ọ̀yá, máa bá mi bójú tó. Èèyàn kan ò lè dáyàn 10 lóhùn lẹ́ẹ̀kan náà. Kọ́tọ́mà kó kún wájú ẹ̀ kí mi tó ṣe kí ni tó wọ́n síbẹ̀, a máa tó.
máa
Ọlọ́run wá ní òun sọ́mọ̀ tòun àti ilẹ̀, gbogbo ẹ̀ òun rí gbogbo ẹ̀, kò kà òun láyà láti sọ. Wà láyà òdò.
حفظهما وهو العلي العظيم.
Ọlọ́run ní èmi ní àlàálíyù, ọba tó ga, àlàábímù, ọba tó tóbi. Mo ga ju gbogbo tí ń ga lọ, mo tóbi ju gbogbo tí ń tóbi lọ. Ẹ mọ̀ mí, ẹ máa sìn mí, ẹ nígbàgbọ́ nínú mi, ẹ fọkànbalẹ̀ lé mi lórí. Èmi nìkan lẹ lè fọkàn tó fẹ́ gbádùn ayé yín. Ó bá jásí pọ́nínárì yẹn ló bá fọkàn tó bá gbájà, mo jẹ́rìí, ah, mo jẹ́rìí. Ọkọ àtìyàwó lè jẹ́rìí ara wọn, àbúrò àti ẹ̀gbọ́n lè jẹ́rìí, ọ̀gá àtọmọṣẹ́, àbá àtọmọ Wọn ké ikò sẹ́ni tí ìjẹ́ èèyàn ò lè ṣe kí ni tí ò lè ṣe.
Kéwú.
Kò sóńtọ̀ tó wà láyé ọ̀gbọ́n. Èèyàn ni ẹ́, èèyàn ni èmi, òkùtìhù máa ṣe mistake, wà ó sí máa lè ṣe kí ni máa ṣàṣe ká èyí tí mo ṣe yóò ṣe kí ni kò dáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n náà ní lọ́dọ̀ tiẹ̀, wọ́n náà ṣe ní tẹ́gbẹ́ àá ọ̀ọ́ wọ́n á dẹ̀ sí máa àti wàá gbọ́. Kò yẹ kó jẹ́ kó àwọn ṣéwù láwa bá ń lu nǹkan báyìí. Ìbẹ̀lẹ̀ máa fi mọ ìjẹ́ èèyàn pé Ọlọ́run yàtọ̀ sí èèyàn. Ọlọ́run sọ pé subhana rabbika
rabbil izzati amma yasifun.
Wa salamun
ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Tí mo fẹ́ lò ní pé wa rabbuka yakhluqu ma yasha'u ma kana lahumul khiyaratu
wa yakhtaru subhanahu wa ta'ala amma yushrikun.
Rabbuka, ọba rẹ̀, ọba èmi, ọba òun.
Yakhtaru.
Yakhluqu, Dẹ́dà, òun ló dá gbogbo tí ń bẹ láyé.
Yakhluqu.
Àwọn mìíràn nílà káyọ̀ wà ní ṣẹlẹ̀ ló dákọ̀ rẹ̀, ṣẹ̀bẹ̀yàn ló
Ló kó jọ.
No, ṣẹ̀bẹ̀yàn ní ó di sáyẹn báyìí, ṣẹlẹ̀ ló dá iPhone, Ọlọ́run náà ló dá. Ìwọ́n tó dá iPhone, ta ló dá ẹ̀? Kẹ́ Ọlọ́run kọ́ ló dá iPhone, ẹ lọ mẹ́rin tó dá iPhone wá.
Ma kana lahum
Rabbuka yakhluqu ma yasha. Ọlọ́run ọba làwọn tí máa dá nǹkan tó bá fẹ́, wáyà kàtàrù yóò ti ṣẹ̀ṣẹ̀ pé ilé tí mo mú lélẹ̀. Ọ̀gbọ́n èèyàn kó 100 lọ bìkan tá rò pé àwọn eléyìí ní òun ni àwọn ẹlẹ́kọ̀ọ́kọ́ kó síwájú, pé àwọn eléyìí táwọn lè bá fi wà wájú àwọn ni wọ́n wàá lò wọ́n tán, wọ́n ní wíní táwọn àti ọ̀lọ́mọ ẹ̀jẹ̀ pé àwọn eléyìí yóò reserve bench ní ẹja try yẹ̀wò, òun ní wàá ṣe kí ni o. Rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar ma kana lahumul khiyaratu. Kò sí ẹ̀ṣà nǹkan kan lọ́wọ́ ẹnìkan, èmi mo ṣe, kí ló lè ṣe? Òun lágbára nǹkan kan tó lè ṣe. Subhanahu
wa ta'ala amma yushrikun.
Mímọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba tóbi kọjá tá a fi ń ṣe kejì rẹ̀. Ọlọ́run olórogún, kò lọ́ba kan, kò lórogún, kò lọ́ba kan. Èyí wà mọ́ Ọlọ́run látara àwọn ṣẹlẹ̀ èyí tí bá ń ṣẹlẹ̀ nínú ayé láàfin mọ́ Ọlọ́run ọba. A máa mọ́ Ọlọ́run nígbà tó bá da, a máa mọ́ Ọlọ́run. Ọlọ́run máa fi dáadáa, yóò máa fi tọ́ wa lẹ́nu káfí lè máa dúpẹ́ fún ni. Yóò wá mú àwọn nǹkan míì wá tí ó máa jẹ́ àìdá. Kò sí tó fẹ́ ká ṣe ń bì yẹn tó kọjá kí ni ká lè máa fi mọ̀ kóun náà lòun jẹ́ Ọlọ́run. Ìyẹn ló máa fi mọ Ọlọ́run ọba, ó máa dọ́lọ̀ mọ̀ látara kọ́lbù ẹ̀, ọkàn rẹ̀, ainul qalbi. Ó máa fi ká Ọlọ́run òun ló ní òun sírù, òun ló ní yúsírù, òun ló ní gbogbo ẹ̀. Èyí tó bá mú wá tó bá jẹ́ dùn fún wa, á dúpẹ́ lé lórí ni. Èyí tó bá já sí kó bá mú wá, àti wá gbọ́ irú wa lélẹ́yìí, ó wàá ṣe sùúrù lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ipò Ọlọ́run ò inna ma'al usri yusra. Tó yẹ báyìí sì ní ìṣèlè àràfà tó ní pé sàlìmí láwùrà tẹ̀jíjí ní nánú àwòlá bíkà mínkà ayíwálé sànù sọ́ọ̀bùrà inna ba'da al-usri yusra.
Inna ba'da al-usri yusra.
سلم الأمر تجدني، سلم
Lọ́dọ̀ ọ̀la bíkà mínkà.
نحن أولى بك منك.
Ayọ̀ alẹ́
إنسان صبرا إن بعد العسر يسرا.
Ó sálìmí lámúra tẹ̀jíjí ní ó ní ju ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fún mi Ọlọ́run ọba. Sálìmí lámúra, má ba èmi Ọlọ́run ọba, má ba mi fasiárì.
تجدني.
Nánú ọ̀la bíkà mínkà.
نحن أولى بك منك.
Ó rí àwọn Ọlọ́run pé a mọ̀ ẹ́ jura rẹ lọ, àwa la lẹ́tọ̀ọ́ sí ẹ jura rẹ lọ. Jọ̀rọ̀ rẹ lẹ̀ fáwọn Ọlọ́run ọba. Ayọ̀ alẹ́
إنسان صبرا إن بعد العسر يسرا.
Ayọ̀ alẹ́ ìsánù ọmọ èèyàn sọ́bùrà, máa ṣe sùúrù ní gbogbo tó bá kàn ẹ́ tó bá dáa ní sùúrù, èyí tó bá kàn ẹ́ tí ò bá dáa sùúrù náà lónìí, torí pé iná bá dà lè ó sì
يسرا، إن بعد العسر يسرا.
Iná bá dà lè ó sì lè yóò sọ lẹ́yìn ìnira ìdẹ̀kùn ló kàn. Àwọn àfáà wá ní Ọlọ́run bá àlékẹ́ ọlásọ́nà Al-Qur'an ni pé wa fil ardi ayatun lil muqinin.
وفي أنفسكم
أفلا tubsirun.
وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Ọlọ́run ṣàlàyé àwọn ìròyìn tẹ́ máa bá lọ́dọ̀ àwọn tó bá mọ Ọlọ́run, tó ń páyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run sọ yí pé ní àwọn ìròyìn wọn gbé látòkè pé innal muttaqina fi jannatin wa uyun.
إن المتقين في جنات وعيون.
Akhidhina ma atahum rabbuhum innahum kanu qabla dhalika muhsinin.
كانوا قليلا من الليل ما يهجعون.
Wa bil ashari hum yastaghfirun.
وفي أموالهم حق للسائل والمحروم.
وفي الأرض آيات للموقنين.
وفي أنفسكم أفلا تبصرون.
Ọlọ́run ní àwọn ọmọ àlìjánà tó mọ̀ Ọlọ́run tó ń gbára lọ́lọ́run ọba.
إن المتقين في جنات وعيون.
Gbogbo àwọn tí wọ́n ń páyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n máa bẹ fi jannatin, wọ́n máa bẹ nínú àwọn ọgbà oko kan.
وعيون.
Wọ́n sì máa gbádùn látara àwọn bùsẹ́lẹ̀rú, èyí tọ́tí tí ń ṣe ọtí tìrìtìrì àbí àwọn tayé bíyàbíyà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa mú mi àmúṣẹ̀mí, ọtí àmúṣẹ̀mí, oyin èyí tí kì tí ò ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú, wàrà tí kì í kan, gbogbo tí wọ́n wá mú bẹ́ẹ̀ nìyẹn.
آخذين ما آتاهم ربهم.
Gbogbo tọ́lọ́wọ́n ọba wọn bá ti fún wọn nínú wọn máa dùn sí, wọn máa gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó tún ṣe lè fún mi, Ọlọ́run ni ẹ̀yin tẹ̀ tí ì rí nǹkan kan.
إنهم كانوا قبل ذلك محسنين.
Ọlọ́run ní kò sí tó jẹ́ ká máa ṣe báyìí fún yín ni pé iná ti jẹ́ muhsinin, ẹ ti ṣe dáadáa láyé yín mi.
كانوا قليلا من الليل ما يهجعون.
Nínú wọn yóò kéré núgbà tó ń sùn lóru nínú àwọn ìròyìn tí ó máa bẹ láwọn tí máa ń páyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Kanu qalilan minal
من الليل ما يهجعون.
Yóò kéré nígbà tí wọ́n máa sùn lóru. Àlùhùjú wọn ló ń pè lórun, àjá àyà àjá wọn. Yẹn ni kí wọ́n rìdíùsì oorun wọn lóru.
وبالأسحار هم يستغفرون.
Wọ́n ṣàìsùn lọ títí tó bá di bí ẹni pé ilẹ̀ fẹ́ mọ́, tó bá di àsìkò sàárì, wọ́n máa wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba wọn fún tí wọ́n ṣe tí ó dáa.
وفي أموالهم حق للسائل والمحروم.
Wọ́n fi amwalihim, nínú tí wọ́n bá wá ní tó bá jẹ́ dúkìá wọn, owó ni, aṣọ ni, ilé ni, mọ́tò ni, gbogbo ẹ̀ tó bá ní tán ní kápá lé lórí, wọ́n máa wá ní tí wọ́n máa ṣe ń bẹ̀ fún àwọn àṣàìlù, Ẹni tó lè béèrè tí ò ní tìjú, tí ó béèrè pé mo ti wà yìí o, mo kẹrẹ́ o, ẹ fún mi lówó, ẹ fún mi ní nǹkan báyìí. Wal mahrum, àbáwọn tó já sí pé kò sí lọ́wọ́ tiwọn náà, àmọ́ ní tìjú, wọn lè ṣe kí ni, wọn lè béèrè. Àwọn náà mọ̀ pé kò sí lọ́wọ́ ẹ̀, wọ́n wá ṣàánú ẹ̀. Inú àwọn wà tá a máa bá lọ́dọ̀ àwọn tó bá pààyàn Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run bá nìyẹn.
وفي الأرض آيات للموقنين.
Wàfílàbí ayatun lil muqinin. Ọlọ́run wá ní ẹ máa rí lórílẹ̀ ayatun, àwọn ohun ìmọ̀kan, lil muqinin, fáwọn tó bá mọ̀ràn wò, tọ́rọ Ọlọ́run bá yé wọn, tó mọ Ọlọ́run bá wọn dájú, ẹ máa rí ayatun. Wàfílàbí ayatun lil muqinin.
وفي أنفسكم أفلا تبصرون.
Wàfílàbí ayatun lil muqinin. Ọlọ́run ní ẹ máa rí ohun ìmọ̀ lórílẹ̀ fáwọn tó bá mọ Ọlọ́run bá wá ilé. Ọlọ́run náà ni, Ọlọ́run náà ló ṣe, Ọlọ́run náà ló ṣe ilé, Ọlọ́run náà ni, Ọlọ́run tí wàá ṣe, òun náà ló ṣe gbogbo ẹ̀.
وفي أنفسكم أفلا تبصرون.
Wa fi anfusikum, títí ilẹ̀ ò bá yé yín, tẹ́ ẹ̀ bá mọ Ọlọ́run látara tí ń ṣẹlẹ̀ lórílẹ̀, lára ara rẹ náà ó yẹ kó dọ́lọ́run bá mú bẹ̀.
Allahu Akbar.
Fi anfusikum, Ọlọ́run ní ẹ máa wọra yín, ẹ wo àná yín, ẹ wò ní ẹ wá tàtàrà àná tẹ́ mọ̀ tó ti kọjá àtẹ̀yìn ìtẹ́ ń lò lọ́wọ́, ẹ máa fi palẹ̀ báwo báwo lọ́la ó ti rí, kẹ́ ẹ fi mọra yín pé Ọlọ́run ṣé mi náà ló wá ṣe báyìí fún. Bákan ló ṣe rí lánàá, bákan lórí lẹ́nìí. Ìwọ náà tó bá wo fọ́tò ẹbí ọdún 4 5 sẹ́yìn sí ọ̀gá ṣé báríkẹ̀ lómi ó pàpó báyìí.
Allahu akbar, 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 Allahu akbar.
Ẹ máa mọ Ọlọ́run bẹ́ẹ̀ tí mọ Ọlọ́run nìyẹn bá wọ́n lọ lọ́wọ́ rẹ̀, ó wà mọ̀ pé Ọlọ́run ló ṣe kí ni, Ọlọ́run ló tóbi jùlọ. Ó máa wá yẹn Ọlọ́run, máa gbọ́ Ọlọ́run tóbi pé Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ọlọ́run ló tóbi o.
Allahu akbar.
Ọ̀sẹ́ni tí máa ń mọ Ọlọ́run tó kọjá àwọn ahlullah, àwọn tó bá súnmọ́ Ọlọ́run, aláì tàláì, láàrin ìdẹ̀ra Ọlọ́run máa mú àwọn ìnira kan wá. Nígbà míì sì yóò wá mú ìnira wá. Ìnira tó mú àwọn fi ń prepare ẹni láti lè débi gíga. Ìpínlẹ̀ tó mú wá tó ṣe tó dùn ẹ́ yìí, ó fẹ́ mú ẹ débi gíga ni. Ẹni kí gbogbo nǹkan láyé pátá kì í sábà rọ. Ẹ wo àwọn ọmọ tó ń bì táwọn obìnrin máa ń bì wọ́n, ẹ rí i pé wàhálà náà fi ro oyún. Kódà ìgbádùn tán láwọn ń jẹ yẹn náà pé kí o ọkọ àtìyàwó súnmọ́ ara wọn yẹn, ìgbádùn lẹ pé yẹn wọ́n ń fìlì ẹ̀ lára ara wọn. Ó wá kó mẹ́, yóò wá lóyún, yóò wá lóyún. Ẹlẹ́mìí lè fún oṣù 9 rù, ẹlẹ́mìí ọlọ́dún kan, bẹ́ẹ̀ ọlọ́dún 2, ìmí lè má kó oṣù 9 pẹ̀lú wàhálà. Wọ́n ta mí, wọ́n ro mí, ẹgbẹ́ ẹ̀ bí ó ti ṣe nù. Ẹ wo, nítorí kó fẹ́ òun náà fẹ́ lọ́mọ ni o. Yóò tún wá ìjọ tó bá fẹ́ bímọ, ẹ wàhálà tí yóò ṣe kí ni tí yóò tún ṣe. Ẹwọ ẹlòmíì tí ò tún ní bọ́ sí rọrùn lásán, ó tún lè jẹ́ operation náà tún ni. Ìyẹn tó wá mọ níwọ̀n ṣé báyìí sì, ó tún ṣe kí ni, ó tún wá mọ níwọ̀n bẹ́ẹ̀ náà tún wá ní pé tó bá tún wá bímọ náà tán, wàhálà ni ó tún ṣe kí ni, yóò tún fi tọ́. Ó nígbà tó bá di pé yes, àwọn tó máa bẹ̀rẹ̀ sí ní rìn díẹ̀díẹ̀, a máa lóun ẹ́ òun ní sinmi díẹ̀díẹ̀. Ọmọ rìn, ọmọ lọ léèwé ọ̀gá tó ti lọ léèwé, àsìkò yẹn kí mi náà sáré ṣe kí ni, kí sáré fi sùn mí. Bí ó ti wá bá wà láyé lọ títí títí, yóò ka primary, yóò ka secondary, gbogbo ẹ̀ tó bá wá ka ẹ̀, wàhálà náà ni wọ́n ṣe títí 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 títí, ẹ̀ tó ń ṣe délé ọkọ àbí ká tó fẹ́ ìyàwó fún gbogbo ẹ̀, wàhálà náà ni wàhálà lórí wàhálà. Kò sí kankan tó rọrùn ní ayé, nítorí ń tá a fẹ́ ká èmi náà fẹ́ kọ́ ọmọ tèmi náà dà báyìí, á wà ṣe wàhálà lórí wọn. Àbí ẹ̀kọ́, àbí wọn fẹ́ jókòó tẹ́tẹ́rẹ́, ó lè jókòó wà ṣe wàhálà nítorí pé ibi tó ṣe ń lọ yẹn, ọ̀nà ẹ̀ ṣe kí ni, ọ̀nà ẹ̀ jìn. Ó wàá palẹ̀ mọ́ ẹ̀ láti ṣe wàhálà lórí wàhálà. Bí ẹ̀ bá ti wá lóun lè ṣe wàhálà, kò lè tó bẹ́ẹ̀ náà, ẹ̀dá filẹ̀ ojú kan tí ó wà náà nù. Bàbá wa pé ńgbà náà kọ́ pé mi ì lè jẹun tó bá ti lè ju ọ̀gẹ̀dẹ̀ lọ, ẹ̀gbọ́n gẹ̀dẹ̀ síwájú òun máa jẹ́ kó di ọmọlọ́gẹ̀dẹ̀ nìyẹn, àbí kó dọ̀bọ ó jẹ láàárọ̀, Ọjà lọ́sàn ó sì jẹ́ra. Èmi jẹ́ ní ti wàhálà kankan tèmi ń bá o ní ti wàhálà. Ní tó bá ti le ìlé Ìlé jẹ tó bá ti lè jàgbẹ̀rẹ̀ ìlé jẹ́ kò lè tó bá òun.
Jẹ́.
Ẹgbọ́gẹ̀dẹ̀ fún kó máa jẹ́ kí ni?
Ó máa jẹ́ lọ.
Ó dọ̀mọ́ lágẹ̀dẹ̀ ni. So báyìí gbogbo ẹ̀ pátá wàhálà lórí wàhálà. Ẹ̀wọ̀n gbà mí náà tí bóyá lọ máa fẹ́ gbìyànjú dárájà pé kó lówó lọ́wọ́, yóò wá fi fákìrù tó ń lágbára yóò fi dán o, àkáǹtì ẹ̀ máa gbẹ.
Àjẹgbèsè lọ.
Àwa jẹ gbèsè lọ́ọ̀rà yìí, ó ń prepare fún kó ṣe kí ni o, kóun náà lè máa control nǹkan ni. Bọ́lá ti máa ṣe wò ó ti sọ fún wa pé méjèèjì ni inna ma'al usri Yusra.
Yusra.
Sàlìmí láwùrà àtẹ̀jídí ní.
Nánú àwòlà bíkà minka.
Ayé wa
Lè sànù sọ́bìrà. Iná máa dálé ó sì yusra.
Láì bó ti rí nù. Àwọn afọ àwọn sọ fún wa yìí pé àwọn alùláyì, àwọn tó máa já sí pé àwọn ẹni Ọlọ́run, àwọn náà ni almuttaquna, àwọn náà máa ń páyà Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Àwọn náà láti máa rí pé wọ́n máa ní aliyakinu billahi, wọ́n máa ní ìmọ̀ àmọ̀dájú sọ́lọ́ wọn ọba. Wọ́n ní àwọn afọ sọ fún wa yìí pé min sifati alil yakin, nínú àwọn ìròyìn èyí tó já sí pé min sifati alil yakini billahi, nínú àwọn ìròyìn èyí tá a máa rí lọ́dọ̀ àwọn tó wá já sí pé min sifati alil yakini billahi, Nínú tá a máa rí lọ́dọ̀ àwọn, nínú àwọn ìròyìn, description tá a máa rí lọ́dọ̀ àwọn tó máa ń páyọ̀ Ọlọ́run, tó mọ Ọlọ́run lámọ̀dájú, òun ni pé kí ni o?
Sukunul qalbi. Sukunul qalbi.
Sùkúnù qalbi, ọkàn máa ń balẹ̀.
Wa tumaninatun nafs.
Wa tumaninatu nafs, àyà wọn balẹ̀. Kódà kí nǹkan máa ku 9 minutes, wọ́n ní wọ́n máa sọ pé mo jẹ́rìí Ọlọ́run.
Ọlọ́run ṣe.
Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Nínú àwọn àmì tá a fi mọ ẹni tó bá ní ìmọ̀ àmọ̀dájú sí Ọlọ́run, tó ní confidence Ọlọ́run, tí í ṣe confidence sí èèyàn, èèyàn máa bá èèyàn máa yẹ èèyàn gbálẹ̀ o. Ọlọ́run nìkan nìyẹn máa ń ní confidence nínú ẹ̀ ní òní ní problem.
Wa khasatan inda al-mihani.
Pàápàá jùlọ nígbà tádàwọn bá ṣẹlẹ̀ sí wọn, almihani, nígbà tádàwọn bá dé, àwọn tó bá já sí wípé ẹni Ọlọ́run tó mọ Ọlọ́run lámọ̀dájú ò ní ṣe ọládàwọn tó gbé wáyé tó wáyé, Ọlọ́run fẹ́ ṣe dáadáa kọ fún wa ni. Táwọn abẹ́rẹ́ wọn ilé ìtì pọ̀ jù wá. Wọ́n ní ẹ̀ Ọlọ́run fẹ́ ṣe dáadáa fún wa.
Wal azmat.
Nínú àwọn àpẹẹrẹ tèmi wá rí bẹ́ẹ̀, nínú àwọn àpẹẹrẹ tèmi mọ̀ tí mo mọ̀ pé tí wọ́n ní yẹ̀kínù sọ́lọ́run, tó yẹ kí ń gbà mí àwọn náà kà á, kí ló máa ń fẹ́ ní lọ́kàn balẹ̀ ni táwa náà máa sọ ibi àwọn ìmọ̀ bí ẹni yìí tí ìfẹ́ gbórúkọ àwọn ọmọdé ń sọ bẹ́ẹ̀ o, táwọn sọ wípé kí ló ń fẹ́ ní lọ́kàn balẹ̀ ni pé á lè jẹ́ Ọlọ́run ó ṣe é. Òun náà ni bàbá wa Sheikh Mashood Ramadan Jibril Al-Amin Al-Ketu.
Adama Allahu hayatahu.
Kókó dá mi àbúrò ni mo jẹ́rìí Ọlọ́run. Àwọn wà á òkè sọlọ mẹ́sàn balẹ̀ ni wàláì mo jẹ́rìí Ọlọ́run tó dẹ̀ sọ yẹn náà ẹ̀ẹ́dẹ̀ bá nǹkan yẹn bẹ́ẹ̀.
Allahu akbar.
Inú àwọn àpẹẹrẹ tí wọ́n fi mọ̀ pé àlìyẹ̀kínú billah, ibi tí gbogbo yẹn bá ti wò pé kò sọ́nà mbẹ́, kíní yóò lè ṣe, wọ́n ní mo jẹ́rìí Ọlọ́run. Àwọn náà wá ní bá àfa àwọn tí máa ń wí nu, mo jẹ́rìí Ọlọ́run.
Allahu akbar.
Inú àwọn tọ́nìyàn fi mọ ẹni Ọlọ́run tó níyẹ̀kínú pẹ̀lú ẹni kíni, sùkúnul
Qalbi.
Tí gbogbo ọkàn bá wà lókè pé ọkàn tí wọ́n máa ṣe kíni?
Ó máa lọlẹ̀.
Ẹ̀rẹ̀ ni. Wá
Tumaninatun nafsi.
Ìpákálẹ̀ kankan ò ní sí. Náà
Wa khasatan inda al-mihani wal azmati wal fitan wal ibtila'ati.
Nígbà tí almehani tádánwò bá ṣẹlẹ̀ sí wọn,
Ibtila'at.
Wal-ibtila'at, tọ́lọ́run bá dán wọn wò lórí kankan, wal azmati, àti wá gbọ́ irú èwo leléyìí.
Qala ta'ala.
Ọlọ́run bá àlejò aláṣọ yí pé
Falamma tara al-jam'an qala ashabu Musa inna lamudrakun qala kalla inna ma'iya rabbi sayahdin.
Ọ̀rẹ́ àdé Ọlọ́run fi àwọn Musa Lamma tara al-jam'an.
جمعان.
Nígbà tọ́rọ̀ dàrú fáwọn kan, kágbọ̀tún kágbòsì, Fíráúnà ní ká tẹ̀lé ni àbí Musa?
قال
Qala ashabu
موسى.
Àwọn tó bá Musa lọ pé àwọn onítẹ̀lé Fíráúnà.
إنا لمدركون.
Ẹ̀ níbi tá a wà yìí náà lánàá Ọlọ́run ti dé wa bá wa.
قال كلا إن معي ربي سيهدين.
Àwọn kan dárúkọ àwọn pé kí ni ó bọ̀ wá bá yín o, wọ́n ṣe yín báṣubàṣu wà ní kíni kò sí nǹkan kan tó ṣe.
إن معي ربي سيهدين.
Musa wá ń fún wọn lọ́kàn balẹ̀ pé àákílẹ̀ tẹ̀ ń bẹ̀rù, wọ́n wà ká àwọn bí wọ́n ṣàìdá fún wa, inna ma'iya rabbi sayahdi, èmi lọ́lọ́run tí ń bẹ pẹ̀lú mi, yóò fọ̀nà mọ̀ wá, kò sí nǹkan kan tí ó ń ṣe wá. Ra'aytu rabbi bi'ayni qalbi.
فقلت لا شك أنت أنت، فقلت لا شك أنت أنت.
Ìyẹn máa ń dótọ́ Ọlọ́run ni. Bí ẹ bá ti wá dótọ́ Ọlọ́run, yóò wá tàtàrà pé dó tì yẹn, yóò wá rí oore Ọlọ́run. Wọ́n ní wal-muqinuna bi rabbihim, wal-muqinuna bi rabbihim, àwọn tó bá ní ìmọ̀ àmọ̀dájú sọ́rọ̀ wọn ọba wọn, wal-muqinuna bi rabbihim
أشد الناس عزة وهباء.
Àwọn tó bá mọ Ọlọ́run dájú, ashaddu nnasi izzatan, àwọn náà máa ń ní yìí jù.
وهباء.
Wà ìbán, àwọn náà sì máa ń ní ikọ̀ fún ìbá èkó sí tí ó ṣẹlẹ̀, àwọn ti gbára lọ́lọ́run ọba.
ورفعة.
Ọba wa ní eléyìí ẹ má ṣe, ẹ má ṣe náà ni. Kí Ọlọ́run lọ́ fi ń ṣe kí ni lọ́ fi ń sọ̀rọ̀. Tọ́ba láwọn ò ṣe nǹkan ẹ̀fílẹ̀ wọn ò ṣe náà nìyẹn.
ورفعة.
Àwọn náà máa fi ń di ẹni ìgbéga jùlọ láyé.
وسناء.
Wàsánà, àwọn náà ni wọ́n nípò gíga, wọ́n máa bẹ láyé ńlá.
ليقينهم أن الله وحده
المتكفل بأرزاقه
وآجاله.
Kò sí tó máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé àwọn ò ga láyé ni pé wọ́n mọ̀ mọ̀ dájú pé dájúdájú Ọlọ́run ọba ní al-mutakaffilu Wọ́n ní ìjìbá àṣẹ ẹ̀bá ilẹ̀ tí pè sápá ló wà ní sápá lè máa ń pè ẹ̀, wọ́n ní sápá ló wà, sápá tó wá yóò lọ.
بأرزاقهم. وآجالهم.
Tọ́lá bìlífù pé Ọlọ́run lọ́ba sápá, òun ló ní sápá gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí pé òṣì ló ń pè sápá. Wọ́n ní nígbà tá a kú rí jẹ náà tẹ́lẹ̀ sẹ́yìn ẹ̀yìn yẹn ṣe ni ṣe bọ́lọ́run náà ló ṣe al-mutakaffilu bi arzaqihim, Ọlọ́run lọ́ba tí ń fún àwọn níjẹ ẹ̀mú, kì í ṣe nìkan wà á yà á lè ẹ̀ máa ń dẹ́rù bà wọ́n pé wọn kò ní pẹ́ tán lọ́wọ́ ẹ̀wọ̀n ní kíni, ṣé wọ́n ló lásìkò ni? Ọlọ́run ló nígbà.
والمدبر لأحوالهم وشؤونهم.
Wọ́n lọ́lọ́run ọba ni òun ló ń ṣe, kì í ṣàwọn. Al-mudabbiru li ahwalihim, Ọlọ́run ló ń darí àwọn kọ́ làwọn darí ara wọn. Wọ́n ṣùgbọ́n ní gbogbo àfíẹ́sì àwọn kò sí táwọn lè ṣe ń bẹ̀, Ọlọ́run ní í ṣe gbogbo ẹ̀.
ففي الحديث.
A gbàgbọ́ yé eléyìí látara ọ̀rọ̀ ànábì tá ànábì sọ yí pé
واعلم أن الأمة لو اجتمعت على أن ينفعوك بشيء.
Ó ní lọ lè má mọ̀ dájú bí gbogbo ayé bá panu pọ̀, law ijtama'atil umma ala an yanfa'uka bi shay, táwọn èèyàn bá ní máa wọ̀rí àṣẹ nǹkan fún wa, dògbọ́n ọ̀dọ̀gbọ̀n fún ọ.
لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك.
Wọ́n bá ní gbogbo nǹkan tó bá fẹ́ la máa fún ẹ. Ó ní wàhálà máa nà ló ń mọ̀ lọ́mọ yìí pé táwọn kan bá kóra wọn jọ pé àwa nation yàwá yìí o afẹ́fẹ́ lọ́wọ́.
على أن ينفعوك بشيء.
Báwọn fẹ́ fi nǹkan kan ṣàánú rẹ, àwọn kẹ pẹ̀lú nǹkan kan.
لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك.
Kò sí nǹkan kan tó ń ṣe fún ọ àyàfi tọ́lọ́run bá ti kádàrá pé yóò jẹ́ tiọ̀.
ولو اجتمعوا على أن يضروك بشيء.
Wọ́n bá lágbájá yìí, ẹ̀jẹ̀ á kó nira bá àwọn fẹ́ fi nǹkan kan fara ní, àwọn fẹ́ kó nira bá, ẹ̀jẹ̀ á dẹ̀ nǹkan kan ṣiṣẹ́.
لم يضروك إلا بشيء إلا بشيء قد كتبه الله عليك.
Lam yadurruka Nǹkan kan ò lè kàn ẹ́ láburú àyàfi tọ́lọ́run bá ti ní ó ṣe kí ni o, yóò ṣẹlẹ̀ sí ọ, yóò ṣẹlẹ̀ sí ọ, yóò sí ọ. Tọ́lọ́run bá ní ó ṣẹlẹ̀ sí ọ ti dáadáa, èèyàn kan ló ṣe, àmọ́ lọ́wọ́ máa lèèyàn ní sábàbí kókó lọ́wọ́ mú fún ọ ni. Àbí ẹ̀kọ́ àwọn gbé wọn fẹ́ fún ẹ mọ́tò láti ìlú èbó sí, èèyàn kan ṣáà ní ó gbé wá bí. Àbí ẹ̀kọ́ mọ́tò kan ṣáà, ṣíìpù kan ṣáà ní ó gbé. Ee, àwọn kan ní ìwà bẹ́lẹ̀, wọ́n wá pé àwọn ṣe kí ni ọwọ́ gbé wọn lọ bá tún fẹ́ mọ́tò má mú mọ́tò wà.
Ọwọ́ amúyàn dání, wọ́n bẹ̀rẹ̀ ṣe kí ni o?
Wọ́n bẹ́ẹ̀ gbé.
Wọ́n lọ bẹ́ẹ̀ gbé e. Àbí ẹ̀kọ́ ni? Ọlọ́run lò yẹn sábà bí ni, àmọ́ nǹkan Ọlọ́run ló ní. Kò sí nǹkan kan tí yẹn lè ṣàbíkú yẹn ọdún tọ́lọ́run bá kádó tọ́lọ́run bá ká ní máa mọ̀ dájú sọ́lọ́run ọba, ká gbà pé kò sí tẹ́lẹ̀ yẹn lè ṣe fún yàn àbí tọ́lọ́run bá ṣe kí ni tó bá ṣe. Má wọ́ọ̀rì, máa sọ ẹ́ dolówó tọ́lọ́run bá kádàrá ni.
Allah.
Kó tó bá sì lóòní ní òní ní. Mọ̀lá muwáwòrè wàlá tẹ̀díbí tẹ̀dí wàlá sóòlù lẹ́tí.
تجري بتقديري.
Wàlá sóòlù lẹ́tí.
تجري بتقديري.
Bí kàlẹ́kùn rásìkún.
من شاء يفعل به.
Àátọ̀ bí ìmọ̀ òun kò lè tẹ̀síwìrì.
أحاط به علمه من قبل تسويري.
تسوير. سبحان ربك رب العزة عما يصفون.
سلام على المرسلين والحمد لله رب العالمين. يا مالك الملك في سر وفي علني، أمر على شيء نور الدين الحسن، وجعل الله منك في أرزاقه سرتا، ونجي من بنات الدار والفتن. قد كان فينا وفي آباء مشتهرا بالشاعر المعي لو زي قني أستاذ قوم عيسى عند حافظتي، كانوا بكل معاني سادة الوطن. يا ربنا فبحق صالحين دين له الآيات ومن شر العدو سني، كثر له رب في بيت وفي سفر أمنا وعافية في الروح والبدن، وانصره نصرا عزيزا ولتفن به، وافتح له باب خيرات بلا أذن، واغفر لوالده والأم وارض على شيوخه من القرآن وسنن، شيوخه من القرآن والسنن.